My name is Ibrahim Abiodun Chatta. Mo fẹ́ sọ̀rọ̀ nípa tẹlifíṣàn kan fún yín, online TV ni o, African Star TV. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá wò ó, bó lẹ fẹ́ wà nù. Ah, ẹ má yí kúrò bẹ́ẹ̀, dúró síbẹ̀, ibẹ̀ gángan ló wà. Ẹ máa máa rí àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan, àrí àgbéléwò tẹ́ fẹ́ wò, tẹ́ like, àwọn orin oríṣiríṣi lẹ máa pàdé ńbẹ̀. African Star TV, make it a date with us. Àfẹ́ràn yín.
Ẹ gbé ọwọ́ ọ̀tún sókè. Make sure wípé ẹni tẹ́ ẹ jọ wà ọ̀kọrin jù ẹ lọ. Tí ohùn ẹni tẹ́ ẹ jọ dúró bá fi bo tiẹ̀ mọ́lẹ̀, nǹkan tó ń sọ fún ẹni pé kí wọ́n ní sùúrù dọdún tó ń bọ̀. Má gba ẹni yẹn láyè, gbogbo agbára tó o ní, ẹ kọrin bí ẹni pé ẹ tí ì kọrin rí. Gbé ọwọ́ ọ̀tún sókè, wàá kọrin tó lágbára gan. Wàá ní síyá olùtúnú ọ̀run fún oore àtàgbà. Ẹ sọ̀rọ̀ sókè. Ẹnjiníà yìí mọ nǹkan tó ń ṣe. Ó ti pẹ́ tí mo ti rí ẹ. A dẹ̀ máa ń jà náà ní tẹ́lẹ̀. Má jẹ́ ajá lónìí. Ní tí bá fẹ́ ni kó o ṣe. Ṣó ti yẹ? Now, ibi tẹ́ ẹ dúró sí, ẹ kọjú sí ẹnìkan. Ẹ máa wo ẹnu ẹnu tẹ́ ẹ kọjú sí, ṣé kẹsẹ̀ tó lápẹpẹ jù yín lọ? Torí tó bá lápẹpẹ jù yín lọ, kó má lọ fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀. Ẹ máa wo ojú ẹni, ẹ wo ẹnu ẹ, ẹ ranjú mọ́ báyìí. Ẹni sì yọ olùtúnú ọ̀run fún oore àtàgbà. Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ sókè. Àgbọ̀ àgbọ̀ Ọlọ́run ọmọ wálé o. Àgbọ̀ hallelujah. Ẹ kú omi tẹ́ ẹ wà yẹn, ẹ kú olójú kan, ẹ kú olójú. Nǹkan tẹ́mi rí ẹ̀ rí, nǹkan tí mo dẹ̀ ń fìlẹ̀ ẹ̀ fìlẹ̀ ẹ̀. Ẹ kú omi tẹ́ ẹ wà, ẹ lọ mí èèyàn mẹ́ta jìgìjìgì, ẹ fọwọ́ mi wọ́n jìgìjìgì. Ẹni sì yọ ẹni tó jẹ́ ọkọ pẹ̀lú bàbá àti ẹ sọ̀rọ̀ sókè. Àgbọ̀ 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 hallelujah. Ọlọ́run orí òkè yìí ó kù iṣẹ́. Ọlọ́run ọmọ wálé òun ó kù iṣẹ́. Ọlọ́run orí òkè yìí ó kù iṣẹ́. Kò má sí àṣetì lọ́rọ̀ ẹ̀. Ẹ̀yin wo lọ́lọ́run òkè yìí ò ṣàṣetì láyé yín rí, tí ò dẹ̀ ní ṣàṣetì láéláé? Ẹ gbé ọwọ́ méjèèjì sókè. Gbogbo agbára tẹ́ ẹ ní, ẹ fi sọ̀rọ̀ yìí. Ẹ ní no more sorrow for me. No more sorrow for me. Ẹ sọ̀rọ̀ sókè o. No more sorrow, no more sorrow, no more sorrow for me. No more sorrow for me when I leave my house and follow Jesus. Ee, inú mi dẹ̀ ń dùn torí pélé ni mo wà. Ṣé ẹni téèyàn bá ti wà nílé, kò sọ́gbọ́n tẹ́ ẹ fẹ́ dá sí. Ẹ ṣèṣe ilé nì. Ọmọ àlè ni ó máa ṣèṣe ọmọ àlè, torí ọmọ ọkọ lèmi, ọmọ bàbá lèmi ṣe. Nípa ìgbàgbọ́ nínú Jésù. Hey! Ṣé bí bàbá mi ló ní ìgbàgbọ́? Nípa ní kí máa yọ fọ́. Ọlọ́run ọmọ wálé màmá, kábíyèsí olóòótọ́ àjọbọ, gbẹgbẹlẹkú tó dábìí òwúrọ̀ tó ń gbénú ọmọ èèyàn ṣéwù, yàgbéyàjú ọkùnrin ogun, aṣíwájú ogun lálọ, akẹ́yẹ ogun lábọ̀, kábíyèsí Olódùmarè ọba Ọlọ́run lè àbò, ọba tó jẹ ọba nílé agbára, agbára tí gbogbo agbára ń wárí fún.
Onílé ọlá alágbàálá àdéwúre okòrò bàtà tí ṣaláǹgbà kò sí. Iná ń lé mi bọ̀wọ́ rẹ̀ rẹ̀ bí náà bá padà omi ló paná. Bómi gbóná omi apaná, bómi bá tutù apaná. Àṣẹ Ọlọ́run Olódùmarè lọ́ba ní. Onílé ọlá o, alágbàlá àdéwúre, apani, ajíni, aṣeni, awoni, alani, akẹ́ni, agbani, onílé ọlá o. Kábíyèsí rẹ Olódùmarè ọba, ìwọ nìkan la tó gbójúlé. Ọmọ bàbá lèmi ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù. Ṣé bí bàbá mi lónìí kí máa rìn kí máa yọ̀ fara. Mo júbà Ọlọ́run àwọn bàbá tó wà lórí pẹpẹ. Mo júbà Ọlọ́run màmá mi. Oh, Ọlọ́run tó tẹ orí òkè yìí dó, tó jẹ́ kó máa jọba, tó ń jọba, tó ti ń ṣiṣẹ́ ìyanu, ó wà síbẹ̀ kò dẹ̀ yí padà. Ọlọ́run tí ò jẹ́ kí agbára ẹ̀ dòkú nínú ayé màmá. Ọlọ́run tí ò jẹ́ kí àwọn màmá wa dológun àná. Wọ́n ní àwọn wòlíì tó bá ní à ṣe nígbà kan, nígbà tẹ mọ̀ tá ká nígbà kan ni. Wọ́n ní à ká nígbà kan ni. Ọlọ́run tí ò jẹ́ kí irú ohun bẹ́ẹ̀ kó fọ̀ sí màmá wa. Ẹ̀yin wo lẹ gbàgbọ́ nínú àṣẹ òkè yìí? Ẹ gbé ọwọ́ ọ̀tún sókè. Èmi wo wo, èmi wo wo, èmi wo wo, bọ́ fẹ́ yẹ bàbá. Mo bólúwa lọ mo jèrè, mo bólúwa dúró mo jèrè, nílé Jésù mo jèrè lójú àwọn ẹlẹ́gàn ìdílé. Ọ̀tá ló kú lèmi lọ tí kò mọ̀ wípé máa jèrè. Wàhálà ló kú lèmi lọ tí kò mọ̀ wípé máa jèrè. Lójú ọ̀tá mi mo jèrè, lọ́dọ̀ Jésù mo jèrè. Mo dúpẹ́ bàbá, mo dúpẹ́ Jésù, mo bá ìṣòro mo jèrè lójú àwọn ẹlẹ́gàn ìdílé. Ẹ wá bá mi jó mo jèrè. Ẹnìkan tó máa jèrè àdúrà yìí gbé ọwọ́ sókè sọ wípé mo yìn ọ́ lógo. Ẹ̀yin ọkùnrin ní ká ẹ sọ̀rọ̀ sókè wípé mo yìn ọ́ lógo torí ibi ẹ̀sìn mi dé. Mo mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo. Ẹni tó bá ti lọ lọ́rùn ó gbogbo lómi. Màjẹ́ká tí ló sọ di àfàwà ọmọ tiẹ̀. Jẹ́ kí ọlá ìwọ lọ́rùn ọ̀lára ọmọ rẹ̀. Ọ̀la láàfin Ọ̀yọ́ ọ̀lára rẹ̀. Bí ọwọ́ méjèèjì sókè. Wípé mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo torí ibi ẹ̀sìn mi dé. Mo mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo. Mú ọwọ́ ọ̀tún ẹ̀ báyìí máa fi táàpù èèyàn mẹ́ta sọ wípé ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, pariwo wípé ariwo ọjọ́ Olódùmarè, ẹ̀yin Olúwa. Ẹ̀yin wo lè ṣe tọ́pẹ́ ẹ fẹ́ yìí? Ṣé ẹ mọ̀ wípé Ọlọ́run nínú àdúrà nígbà míì, Ọlọ́run máa ń fi èsì àdúrà rán àwọn áńgẹ́lì. Ṣùgbọ́n tí iye èèyàn bá ṣí tó o bá lè yin Ọlọ́run dáadáa, Bíbélì jẹ́ pé wá pé Ọlọ́run máa ń dìde lórí ìtẹ́. Ẹni tó bá yin Ọlọ́run, orí Ọlọ́run máa ń wú, Ọlọ́run á dìde. Fi ọwọ́ gbá èèyàn mẹ́ta sọ wípé ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́ Elédùmarè, ẹ̀yin Olúwa. Agbóṣùbà fún ọba tó ní wá, Elédùmarè kábíyèsí òun. Àtọ́bàjáyé ṣàmà kó wa níṣẹ́ ìwọ la gbójúlé. Ajá ìjàmọ́ lẹ́yìn ẹkùn ó ṣe ìwọ. Àwa ò ní fi Jésù sílẹ̀ ká lọ́bùṣà. Ìrẹ́ ló màmá yẹ wàhálà dùn. Olórí ayé ilẹ̀ olú ọ̀run, ọ̀rọ̀ ńlá ọba Elédùà, ọba ìkú àìsálọ́lọ́run mi, mo sábíà ò Jésù o. Mo wọlé fún olú ọ̀run, ìgbàlàfẹ́ ní bá lè yí, ọba eré àgbẹ̀ ọ̀gá, ọba ara àti àràfọ̀run, olójú iná ẹlẹ́yìn òru, Àtàbàtúbú ọba Elédùà, ọ̀pọ̀ ògbé lọ́mọ rẹ, àrà ọ̀run já, ọba lè sọ pẹ̀pẹ̀ wà ọ̀làwẹ̀ yìí, finá àrà kọlù wọn, ògùn sènìyàn tó lè bèrè, tó bá bèrè màmá wo tọrọ, tí wọ́n sí ibojì, ọba ìgbàlà mẹ́rin ẹ̀rí, ọba tí ó bẹ̀rù ìjà, ọba tí ó bẹ̀rù ogun, ọ̀rọ̀ ńlá ọba Elédùà, kọ́mọ bẹ̀rù bà mí, asúndẹ́dẹ́ bí òjò, òkìkí mọ̀lẹ́, ọba ìgbà áńgẹ́lì, ìrìnrẹ́dùn lẹ́rù mi, ìbà o, ìbà o, ìbà o, kábíyèsí o. Wo ìwé tí ẹnìkan lọ pariwo sí ìwé tí ẹni ẹ̀ sọ wípé ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, ee àríwé ọjọ́ Elédùmarè, ẹ̀yin Olúwa. Bọ́lọ́hún bá lóhùn ò ṣe mọ́ nínú ayé ẹ̀dá wàhálà mi, sọ pọ́lọ́hún máa yọ̀ wọ́n lọ́rọ̀ mi, má dá wàhálà sí mi lágbàdá. Mọ́mì, ọjọ́ tọ́lọ́hún bá lóun ò ṣe mọ́ nínú ayé ẹ̀dá bìbí sí mi sàn, Ọlọ́run máa yọ̀ wọ́n lọ́rọ̀ mi, má dá wàhálà sí mi lágbàdá. Níbi tó dúró sí yẹn, ẹ wo èèyàn méjì, ẹ pariwo, ẹ sọ fún ọ wípé èmi ò ní kú o, gbogbo mi ó tó yọ. Ẹ má jojú méjì lọ. Ṣé rí ká ní àyè bá gbà mí dáadáa, bá a ṣe bẹ̀rẹ̀ yìí, àárọ̀ ọ̀túnla ni màá tó fi yín lẹ̀. Bọ̀ torí àsìkò tí ò bá wa ṣọ̀rẹ́, mo lè ní kájí ó dàárọ̀ ọ̀la ẹ́ àárọ̀ ọ̀la, àárọ̀ ọ̀la wà òkè. Ẹ sọ fún èèyàn mẹ́ta wípé bó o fẹ́ bó o kọ̀, ń ó ga jù ọ́ lọ. Ẹ má jòjú mẹ́ta lọ. Sọ wípé mo yìn ọ́, mo ráàánú gba Jésù. Mo yìn ọ́, mo ráàánú gbà. Ẹ̀yin tẹ́ ẹ bá ráàánú gbà nìkan lẹ lórí yìí. Mọ́mì, ẹ̀yin gangan lẹ lórí yìí, mọ́mì mi. Mo yìn ọ́, mo ráàánú gbà Jésù. Mo yìn ọ́, mo ráàánú gbà. Èmi táyé rò wípé n kò lè rọ́nà gbégbá. Mo yìn ọ́, mo ráàánú. Ta ló ráàánú gbà? Sọ̀rọ̀ sókè, ó yá ó yá. Mo yìn ọ́, mo ráàánú gbà Jésù. Mo yìn ọ́, mo ráàánú gbà. Bí o tiẹ̀ gbóhùn àwọn obìnrin. Mo yìn ọ́, mo ráàánú gbà Jésù. Mo yìn ọ́, mo ráàánú gbà. Èmi táyé rò. Èmi táyé rò wípé n kò lè rọ́nà gbégbá. Mo yìn ọ́, mo ráàánú gbà. Wọ́n á ní ìwọ ẹni tá a bá pè lẹ́ni tá a bá fi làtùpà tó wá dẹni àdìtọ̀ náà wò. Ìwò tá à ń wà parò bíi ká fi dálá, ṣùgbọ́n orí ẹyẹ ò ṣe kíni, orí ẹyẹ ò pé. Ẹ̀yin mélòó lẹ ráàánú gbà? Ẹ ṣakọlọ síwájú èèyàn méjì. Ẹni èmi táyé rò wípé n kò lè rọ́nà gbégbá. Mo yìn ọ́, mo ẹnìkan ni kó sọ̀rọ̀ sókè. Mo dúpẹ́ o. Mo yìn ọ́, mo ráàánú gbà Jésù. Ọ̀rọ̀ ọmọ wálé o. Mo yìn ọ́, mo ráàánú gbà. Mi ò tiẹ̀ gbóhùn àwọn obìnrin. Mo yìn ọ́, mo ráàánú gbà Jésù. Mo yìn ọ́, mo ráàánú gbà. Èmi táyé rò. Èmi táyé rò wípé n kò lè rọ́nà gbégbá. Mo yìn ọ́, mo ráàánú gbà. Ṣé ẹ rí ibi tá a ti máa bẹ̀rẹ̀ rèé? Bá a ṣe fẹ́ bẹ̀rẹ̀ yìí, ẹ máa gbọ́ o, ẹ fura dáadáa sọ́dọ̀ àwọn tẹ́ ẹ lọ. Kó má jẹ́ nọ́mbà wà, kó má la pẹpẹ jù yín lọ, kó má bàa fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀. Ẹ má lọ sọ́dọ̀ ẹni tó lè jó jù yín lọ, kó má fi jó gba nǹkan mọ́ yín lọ́wọ́. Ẹ dẹ̀ má lọ sọ́dọ̀ ẹni tó lè kọrin jù yín lọ. Àwọn wọ́nì mẹ́ta tó wà ńbẹ̀ nìyẹn. Kò sẹ́ni tí ò ní sẹ́ẹ̀tì tiẹ̀. Ẹ̀yin náà wà wọ́n sẹ́ẹ̀tì yín, àwọn tẹ́ ẹ mọ̀ pé ẹ lè fi jó rẹ́jẹ, tí ẹ dẹ̀ lè mú mọ́lẹ̀ dáadáa, ọ̀dọ̀ wọn ni kẹ́ ẹ ti bẹ̀rẹ̀. Tẹ́ Ẹ bá ti débẹ̀, orin mi kẹ́ máa kọ, máa gbọ́ wá ní. Ará, ẹ wá bá mi jó, ọ̀rọ̀ mi dayọ̀ o, ògo f'Olúwa. Ará o, ará, ẹ wá bá mi jó, ọ̀rọ̀ mi dayọ̀ o, ògo f'Olúwa. Ẹ̀yin mélòó ni ọ̀rọ̀ yín dayọ̀ lórí òkè yìí? Ẹ̀yin yẹn ni kẹ́ ẹ lọ fi ẹ̀mí ìmoore hàn. Ẹ súnmọ́ èèyàn mẹ́ta, ẹ bẹ̀ wọ́n, ẹ sọ fún wọn wípé. Ará, ẹ wá bá mi jó, ọ̀rọ̀ mi dayọ̀ o, ògo f'Olúwa. Ẹ sọ̀rọ̀ sókè, kí lẹ wí, kí lẹ wí. Ará, ẹ wá bá mi jó, ọ̀rọ̀ mi dayọ̀ o, ògo f'Olúwa. Ọpẹ́ lóye Olódùmarè ọba Aláàfin ìlú ọmọ ọmọ wa lè lò. Mo fògo fórúkọ rẹ̀, alámọ̀tún fọgbọ́n mọ́rí ẹ̀dá, ọba tó wẹ̀ ní adáko dáko, kábíyèsí ọba mímọ́, Ọlọ́run ọmọ wa lé. Ìwọ nìkan lápá pátápátá ọ̀rọ̀ sọ́kọ́ mi dayọ̀ ògo fọ́lùwà. Ẹ̀yin tí ọ̀rọ̀ yín dayọ̀ dà, ẹ̀yin tí ọ̀rọ̀ yín dayọ̀, ẹ jẹ́ rán wọn yín lókè. Ẹ ṣe. Ṣé ẹ wá rí ẹ̀yin tí ọ̀rọ̀ yín dayọ̀ yẹn, ẹ máa lọ fira yín hàn, ẹ jẹ́ káwọn èèyàn mọ reason. Tẹ́ ẹ bá ti dọ́dọ̀ wọn, orin ni kẹ́ máa kọ. Ẹ fi akọ díẹ̀ sí kó lè ní mínì. Tẹ́ ẹ bá débẹ̀, ẹ máa sọ wípé mi ò máa mọ̀ bí tó fi fẹ́ mi o, mo ṣáà mọ̀ ó fẹ́ mi jù ẹ lọ. Mi ò máa mọ̀ bí tó fi fẹ́ mi o, mo ṣáà mọ̀ ó fẹ́ mi jù ẹ lọ. Àwọn òwò lẹ ń bá sọ̀rọ̀, ta lẹ ń bá sọ̀rọ̀? Ta ni Ọlọ́run fẹ́ràn ju ẹnìkan lọ láàrin? Ẹ̀yin tí ẹ mọ̀ pé Ọlọ́run fẹ́ràn yìí ju ẹnìkan lọ, àwọn yẹn ni kẹ́ ẹ lọ bá. Ẹ fi confidence sọ mi. Tẹ́ ẹ bá débẹ̀, ẹ sọ wípé tó fi fẹ́ mi, mo ṣáà mọ̀ ó fẹ́ mi jù ẹ. Ẹ sọ̀rọ̀ sókè. Mi ò máa mọ̀ bí tó fi fẹ́ mi, mo ṣáà mọ̀ ó fẹ́ mi jù ẹ lọ. Ọlọ́run fẹ́ràn mi, ó fẹ́ mi, ó fẹ́ lé mi o. Abájọ tó fi yàn mí fẹ́ o, tó wá ṣe mí láyọ̀ fẹ́ ọmọ ẹ̀. Ó gbé mi sókè lọ́pọ̀ rẹ̀, kí má bàa fẹsẹ̀ mi gún òkúta láyé. Ó sọ mí dolúwọmọ, ó wá gbé mi sókè tòótọ́. Torí náà mi ò mọ̀ bí tọ́lọ́run fi fẹ́ mi o. Mo ṣáà mọ̀ ó. Ẹ̀yin tó fẹ́ràn, ẹ sọ̀rọ̀ sókè. Mi ò mọ̀ bí tó fi fẹ́ mi o. Mo ṣáà mọ̀ ó fẹ́ ṣe. Sórí tó bá fẹ́ ṣò gangan, wàá wá ṣakọdéwájú èèyàn méjì ni. Tó bá débẹ̀, wàá wá sọ pé ó fẹ́ mi, ó fẹ́ mi lóde, ó pẹ́ tí mo ti mọ̀, ó fẹ́ mi, ó fẹ́ mi, ó fẹ́ mi lóde, ó pẹ́ tí mo ti mọ̀, ó fẹ́ mi. Sọ wípé ó fẹ́ mi, ó fẹ́ mi lóye, ó pẹ́ tí mo ti mọ̀, Ọlọ́run ọmọ wa lè fẹ́ràn mi yóyè o. Ó fẹ́ mi. Ẹ sọ̀rọ̀ sókè. Ó Ó pẹ́ tí mo ti mọ̀ ó fẹ́ mi. Mọ́mí ṣó fẹ́, ṣó fẹ́ yéye. Ó pẹ́ tí mo ti mọ̀ pé Jésù fẹ́ràn mi yéye. Ó fẹ́ mi ilẹ̀ wí. Ó fẹ́ mi yéye. Ó pẹ́ tí mo ti mọ̀ ó fẹ́ mi. Àwọn èèyàn kan fẹ́ máa wádìí, wọ́n mú ẹ̀, wọ́n ní ṣé ó fẹ́ lóòótọ́, wọ́n ní ṣé possible, wọ́n fẹ́ máa wádìí. Mọ́mì, ẹ kàn ọ̀rọ̀ lọ síwájú èèyàn méjì. Ẹ sọ fún wọn wípé mi ò mọ bí tó fi fẹ́ mọ́. Mi ò mọ bí tó fi fẹ́ mọ́ mi. Mi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀. Mo ṣáàbí pé Jésù fẹ́ Ọlọ́run ọmọ wálé. Mi ò mọ bí tó fi fẹ́ mọ́ mi. Abẹ́yìí tí ẹ̀ mọ rí sí ní ẹ̀sùn. Mi ò mọ bí tó fi fẹ́ mọ́ mi. Mi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀. Mo ṣáàrí pé Jésù fẹ́ mi. Ṣẹ́fẹ́ gbọ́ náà, èmi ò mọ bí tó fi fẹ́ mi. Mi ò mọ bí tó fi fẹ́ mi. Èmi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀. Mo kò ṣáàrí pé Jésù fẹ́. Ẹ sọ̀rọ̀ sókè. Mi ò mọ bí tó fi fẹ́ mi. Ẹ̀yin obìnrin dàgbà. Mi ò mọ bí tó fi fẹ́ mi. Mi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀. Mo ṣáàrí pé Jésù fẹ́ mi. Ẹ máa wá tíjó yẹn times three yẹn tẹ́ ẹ ti ń jó tẹ́lẹ̀. Tẹ́ ẹ bá dé yẹn ẹ wọ́n sọ pé àtìlẹ́yìn tójú láti ní ènìyàn ò bàbá. Àtìlẹ́yìn tójú láti ní ènìyàn. Àtìlẹ́yìn ayé máa yọ ní ènìyàn ò bàbá. Àtìlẹ́yìn tójú láti ní ènìyàn. Àtìlẹ́yìn ọ̀tá máa gbà mí. Ọlọ́run ilé àgbòye yé. Àtìlẹ́yìn tójú láti ní ènìyàn. Àtìlẹ́yìn ayé máa gbà mí. Ó máa ṣe bàbá. Àtìlẹ́yìn tójú láti ní ènìyàn. Àtìlẹ́yìn ọ̀tá máa yọ mí. Ó máa ṣe wọ́ọ̀ṣì. Àtìlẹ́yìn tójú láti ní ènìyàn. Jẹ́ kí ẹnìkan kọrin tẹ̀lé mi, ẹ ti mọ̀ tẹ́lẹ̀, bò mo tún fẹ́ kẹ́ ẹ kọ́ tẹ̀lé mi. Sọ wípé ẹ má fẹ́ kún ràn mí lọ́wọ́, ẹ jẹ́ kẹ́nìkan sọ bẹ́ẹ̀. Sọ pé ẹ wá fowó ràn mí lọ́wọ́, ẹ sọ̀rọ̀. Wà wá ní lọ́dún tí mo wà yìí o, ẹ jẹ́ ń rógòlò, ẹ má fẹ́ kún ràn mí lọ́wọ́, ẹ sọ̀rọ̀ náà. Àwọn èèyàn kan wà, wọn yìí bá àyàn yayọ̀ láyé tiwọn. Èyí tí wọ́n máa ń sun ẹkún ju, wọ́n mẹkún sun ju ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá rí àmì ṣe, bí Ọlọ́run ṣe wà tí ẹ̀mí ẹ̀ wà lọ́dún yìí àti lọ́dún gbogbo, ayé ò ní fẹ́ kó ràn yín lọ́wọ́. Ṣe rí orin yẹn? Tẹ́ ẹ bá lè dọ̀bálẹ̀, ẹ dọ̀bálẹ̀. Tẹ́ ẹ bá lè kúnlẹ̀, ẹ kúnlẹ̀. Gbogbo tẹ́ ẹ bá mọ̀ tẹ́ ẹ lè fi bẹ̀ èèyàn, ó ní kẹ́ ẹ fi bẹ̀. Ìwọ ẹ lọ bẹ̀ èèyàn méje lọ́wọ́ ẹ̀, àwọn méje lẹ́ lọ bẹ̀ lọ́wọ́ ẹ̀. Tẹ́ ẹ bá dọ́dọ̀ wọn, ẹni ẹ má fẹ́ kún ràn mí lọ́wọ́. Ẹ wá fowó ràn mí lọ́wọ́. Ẹ má fẹ́ kún ràn mí lọ́wọ́. Ẹ wá fowó ràn mí lọ́wọ́. Lọ́dún tí mo wà yìí o, ẹ jẹ́ lógbòlò. Ẹ má fẹ́ kú. Ẹ̀yin ológun ẹ sọ̀rọ̀ sókè. Ẹ má fẹ́ kú ràn mí lọ́wọ́. Kílẹ̀ wí. Ẹ wá fowó Bí òjò àwọn obìnrin, ẹ sọ̀rọ̀ sókè. Ẹ má fẹ́ kú ràn mí lọ́wọ́. Ẹ wá fowó ràn mí lọ́wọ́. Lọ́dún tí mo wà nílé, ẹ jẹ́ ń rógòlò. Ẹ wá fowó ràn mí lọ́wọ́. Wọ́n àwọn èèyàn tó lọ bá sọ̀rọ̀ dáadáa, ṣáwọn tó fẹ́ràn ẹ dénúdénú ni àwọn ni kó lọ bẹ̀. Sọ wípé ẹ má fẹ́ kú ràn mí lọ́wọ́. Ẹ wá fowó ràn mí lọ́wọ́. Ẹ má fẹ́ kú ràn mí lọ́wọ́. Ẹ wá fowó ràn mí lọ́wọ́. Lọ́dún tí mo wà yìí o, ẹ jẹ́ ń rógbòdò. Ẹ má fẹ́. Ẹ̀yin ológòdà, ẹ sọ̀rọ̀ sókè. Ẹ má fẹ́ kú ràn mí lọ́wọ́. Ẹ wí. Ẹ wá fowó ràn mí lọ́wọ́. Kílẹ̀ wí náà. Ẹ má fẹ́ kú ràn mí lọ́wọ́. Mi ò gbọ́. Ẹ wá fowó ràn mí lọ́wọ́. Lọ́dún tí mo wà yìí o, ẹ jẹ́ ń rógbòdò. Ẹ má fẹ́ kú ràn mí lọ́wọ́. Ṣé rí tí Ọlọ́run bá lè ràn ẹ́ lọ́wọ́ tó o bá rí eléyìí ṣe, ìwọ ló kọ́kọ́ rí mú lákọ̀ọ́kọ́. Máa wo ìwé tí èèyàn mẹ́rin lọ́ọ̀kan, má jẹ́ kán fura tí wàá fi dọ́dọ̀ wọn. Wàá sáré lọ sínú ìwé tí èèyàn mẹ́rin yẹn, wàá lọ pariwo síbẹ̀ tó o bá débẹ̀. Ókè, mo lọ sọ wípé ẹ má fẹ́ kú ràn mí lọ́wọ́. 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 Jésù, ẹ má fẹ́ kú ràn mí lọ́wọ́. Ẹ má fẹ́ kú ràn mí lọ́wọ́. Ọlọ́run yàgò ní kẹ́ ẹ má fẹ́ kú ràn mí lọ́wọ́. Ẹ má fẹ́ kú ràn mí lọ́wọ́. Jésù, ẹ má fẹ́ kú ràn mí lọ́wọ́. Àmì ọmọ wáyé. Ẹ má fẹ́ kú ràn mí lọ́wọ́. Ẹ má fẹ́ kú ràn mí lọ́wọ́. Ẹ má fẹ́ kú ràn mí lọ́wọ́. Ibi tí wọn náà dúró sí yẹn, wàá ti ní àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, àbíṣẹ́ ẹ̀rí. Èèyàn yàtọ̀ sí èèyàn náà, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn. By fire by force, lọ fa èèyàn márùn-ún wọn bá babaláwo ní tẹ̀lé, máa wọ́ wọn by fire by force. Máa sọ wípé ẹ wá fowó rẹ̀ lọ́wọ́. Ẹ wá fowó rẹ̀, ẹ wá fowó rẹ̀ lọ́wọ́. Ẹ wá fowó rẹ̀ lọ́wọ́. Orúkọ Jésù, ẹ wá fowó rẹ̀ lọ́wọ́. Àmì, ẹ wá fowó rẹ̀ lọ́wọ́. Ẹ wá fowó rẹ̀ lọ́wọ́. Orúkọ Jésù, ẹ wá fowó rẹ̀ lọ́wọ́. Ó yá wípé ẹ má fẹ́ kú ràn mí lọ́wọ́. Ẹ wá fowó ràn mí lọ́wọ́. Ẹ má fẹ́ kú ràn mí lọ́wọ́. Ẹ wá fowó ràn mí lọ́wọ́. Lọ́dún tí mo wà yìí o, ẹ jẹ́ ìrògbòlò. Ẹ̀yin ológòdà, ẹ pariwo sókè. Ẹ má fẹ́ kú ràn mí lọ́wọ́. Ilẹ̀ wí. Ẹ wá fowó ràn mí lọ́wọ́. Ẹ sọ̀rọ̀ sókè. Ẹ má fẹ́ kú ràn mí lọ́wọ́. Ilẹ̀ wí náà. Ẹ wá fowó ràn mí lọ́wọ́. Lọ́dún tí mo wà yìí o, ẹ jẹ́ ìrògbòlò. Ẹ má fẹ́ kú ràn mí lọ́wọ́. Ẹnìkan tó máa rí ògo tó tayọ lò fò sókè, pariwo ògo, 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 ògo. Ṣé o wá rí wọn tó máa rí ògo yẹn lò tó dẹ̀ tí ń rí lò? Ní ọwọ́ ọ̀tún ẹ̀ kó fi gbé ọwọ́ ẹnìkan sókè. Fa ọwọ́ ọ̀tún ẹ̀ kó fi fa ọwọ́ ẹnìkan sókè. Ṣé ẹni tó fa ọwọ́ ẹ̀ sókè yẹn kì í ṣe ẹni tó lápẹpẹ jù ẹ́ lọ? Máa mì síwájú kó máa mì sẹ́yìn. Ẹni tó mú ọwọ́ ẹ̀ yẹn ò gbọ́dọ̀ kọrin jù ẹ́ lọ. Gbogbo agbára tó ní. Wá sọ wípé ẹ jẹ́ ká jù ọ̀fọ́ fọ́lọ́run. Orin àtọpẹ́ ló yẹ wá. Ìyanu ní ìfẹ́ rẹ̀ sí gbogbo wa. Ẹ kọrin ìsọ̀tà. Hallelujah o. Hallelujah, ògo ni fún Bàbá. Àfijọ́ ìlú ìyá Ọlọ́run wa. Alààyè ni ó yìnyín bó ṣe yẹ o. Hallelujah. Lọ́wọ́ yẹn sókè. Gbogbo kí la fi sùn. Àwọn tí kú ti pa. Ìwọ ló sọ̀rọ̀ wọ̀wọ́ wá sí ojú. Ìwọ ló ṣáwà tó.
Àtàlàfíà rẹ̀ jẹ́ kárí burúkú gbàrẹ́ wa káwa lè fògo. Hallelujah, hallelujah. Bí ọwọ́ ènìyàn sókè. Ní Ọlọ́run wa, aláyé bí ènìyàn bó ṣe wẹ́. Hallelujah. Ó yá, máa bí ọwọ́ ènìyàn. Hallelujah. Ògo ni fún bàbá. Hallelujah. Ògo ni fún bàbá. Sọ hallelujah. Ògo ni fún bàbá. Hallelujah. Ògo ni fún bàbá. Ọlọ́run wọn kọ́ wá lé o bàbá. Hallelujah. Alábò ilẹ̀ tó ṣe bí ìjọba. Hallelujah. Sọ hallelujah. Ògo ni fọlọ́run. Hallelujah. Hallelujah. Ògo ni fún bàbá. Hallelujah. Ẹ̀yin ọmọ bàbá dà, ẹ̀yin ọmọ bàbá dà, ẹ̀yin ọmọ bàbá dà, ẹ̀yin ọmọ màmá dà, ṣé ẹ wà lé àbẹ́ ẹ̀sìn lé? Òkè níwájú èèyàn méjì tẹ́ ẹ bá débẹ̀, ẹ kàn máa sọ̀rọ̀ sí wọn létí, ẹ máa sọ wípé bàbá wa ni. Nǹkan tẹ́ sọ nìyẹn. Ṣé ẹ ti ṣe tán? Bàbá wa. Ara ẹ̀ wá wòrán o, ara ẹ̀ wá wòrán o, ẹ bá wà ní lè ṣe ọba tó bẹ̀, ọba tó táyà wá ṣe ọmọ wa lè o. Ara ẹ̀ wá wòrán èyíyà. Ẹ lọ sí ibi ariwo, ẹ lọ sí ibi agbájá, àwa ní bàbá kan tó lóye, òun ló tún lé ayé àwa ṣe bàbá wa. Ara ẹ̀ wá wòrán, ẹ wá wà lè wí lè ṣe o. Ọba tó gbà mí padà, ọba tó táyà wá ṣe o. Alábìlẹ̀ àbòyí ṣe bẹ́ẹ̀ o. Ẹ lọ sí ibi ariwo, ẹ lọ sí ibi agbájá, àwa ní bàbá kan tó lóye, òun ló tún. Bí ọwọ́ méjèèjì sókè, ó yá sọ wípé lódodo dájúdájú. Ẹ ṣe Ọlọ́run ọmọ wálé lódodo dájúdájú. Àánú rẹ̀ yóò máa wà títí ayé o. Oore ọ̀fẹ́ rẹ̀ yóò máa wà títí ayé. Àánú rẹ̀ yóò máa wà títí ayé. Oore ọ̀fẹ́ rẹ̀ yóò máa wà títí ayé. Àánú rẹ̀ wà títí ayé. Oore ọ̀fẹ́ rẹ̀ yóò máa wà títí ayé. Ẹ wo ẹnìkan tẹ́ ẹ lè jó jù lọ.